Ẹ̀hẹ́n, jọ̀wọ́ owó yẹn, orin wo ló kàn?
Ganu.
Ẹ̀hẹ́n, Ganu sí àbí? Yeah, that's my favourite song at the moment.
Tá a fẹ́ kọ́ sí nǹkan.
A máa kàn yẹn later. Ṣó yẹ ẹja kọ́kọ́ ṣe lé? So arrangement yẹn lélẹ̀: Ganu, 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 Ganu sí, Ganu sí, bàbá lè ganu, ìyá ganu, ẹ̀gbọ́n ganu, ọmọ ìjọ ganu, ìwà nìkan lèmi mọ̀ àbí kì í ganu.
Ẹ wòrà, kí ni ẹ dárúwọ yín ṣáà ní pé mò ń sùn bí lọ́wọ́? Kí ni èwo ní ganu ganu wèrè àbí kílẹ̀ kí mò ń gbọ́ àtòjú oorun tẹ̀ ń sọ ganu ganu?
Ṣé mọ̀ pé lẹ́yìn Sunday tá a fẹ́ mú yìí ní àjọ̀dún wa? So ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ kẹ̀dẹ̀ tó bá sí pàjọ́dún tí ń bọ̀, wọ́n ti wá máa jókòó sí church dè yẹn, wọ́n á máa ganu pé ẹ máa fáwọn olówó aṣọ owó kìíní kan, so kó tó ní pé gbogbo wọn máa ganu sí church. So ká ti lè fọ́nrán yìí, ká ti sọ òkú ọ̀rọ̀ sí wọn kó tó dọjọ́ àjọ̀dún.
Bẹ́ẹ̀ ni, wọ́n dá wọn lóhùn. Headquarter wa wà ní fìdí pọ́tẹ́, wọn ní lọ́bẹ̀ bí náà wọ́n máa ganu sí. Ọmọ ń sùn bí ẹgbẹ́ lọ sí ẹgbẹ́ ganu.
Ẹ já lọ máa ṣe ẹ máa bọ̀.
Sorry o, sorry o. May God not allow them make them kill you.
Kọ́ni ó Jésù wáyé kọ́ni. Ah, orin kọ́ni eléyìí ti ganu.
Ẹ dájú ìbọn náà mo yí sí ganu. Ganu o, ganu o, ganu o.
Kúrò mi kẹta kó kúrò mi gani rẹ gẹni o. Àti ló máa ń ṣàwọn olórin gan-an. Òun ni olórin oyin tí ganu. Wọ́n lọ, mo kàn ṣáà ṣonú láàárọ̀ yìí, mi ti ẹ̀rí nǹkan tó ń pa mí lẹ́rìn, mo kàn ṣonú ṣáà. Inú kì í jẹ́ pé inú ń bí mi, mo kàn ṣáà ṣonú. Irú time léèyàn máa ní ìdádẹ́rìn kó ṣonú. Nothing is making me laugh at all. Tàbí comedian ni ọ̀rọ̀ yìí. Hello, hello. Sorry, oh, please can you come?
Okay.
Ah. Ẹ̀yin lẹ park wọlé yìí ní 2 days ago, àbí?
Yeah, yes, sir.
Oh, ẹ jókòó. You are a comedian now?
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ rẹ́rìn.
Are you playing?
I know you are adẹ́rìn pòṣónú, àbí?
Yes.
Mo ṣónú ni, ẹ jọ̀ọ́, ẹ dẹ́rìn pa mí.
Ẹ ṣónú.
Mo ṣónú.
Ẹ dẹ̀ fẹ́ rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni.
That's my work.
Ṣé.
Now, irú ẹ̀rín wo lẹ fẹ́ rín?
Ah, ṣẹ́rìn tún máa ń nírú ni?
Ah, we have different type of ẹ̀rín. Ẹ̀rín kan wà, a máa ń pè ní ẹ̀rín tàkìtì.
Jésù!
Ìyẹn ₦5,000. Ìkan wà, a máa ń pè ní ẹ̀rín poramọ́lẹ̀. Wàá máa rẹ́rìn báyìí, wàá máa poramọ́lẹ̀. Ìyẹn 3,500. Ẹ̀rín kan wá wà, ìyẹn a fi ń light mood wa. Short, very short one báyìí, wàá kó máa fi light mood, ìyẹn ₦2,000.
Èló wá ní smile?
Smile kò, ìyẹn ò sí ńlẹ̀ for now.
Ẹ ní smile for now?
Ìyẹn kò sí ńlẹ̀. So èwo lẹ fẹ́ gan?
Ẹ̀rín tàkìtì yẹn, ṣé ó gba 3,000?
Ah, sorry, it's a fixed price, ₦5,000.
Ó ẹ jẹ́ kí n náwó yìí.
Ah.
Mo fẹ́ rẹ́rìn.
Ẹ fẹ́ rẹ́rìn lóòótọ́?
Mi ò mind jàre.
Wow! Ẹ fẹ́ rẹ́rìn lóòótọ́?
Ẹ wo, mo ṣónú, ẹ dẹ́rìn pa mí, ẹ jọ̀ọ́.
Màá pa yín lẹ́rìn.
Ẹni mo máa tàkìtì, àbí?
Ẹ máa tàkìtì.
Ẹ jẹ́ kí n clear ibi tí mo fẹ́ tàkìtì.
Kò ní kẹ́kẹ́, ẹ jókòó. Ẹ̀rín yẹn máa wá, ẹ máa tàkìtì ẹ̀ ní mọ̀. Ẹ wo, ẹ máa wò mí. Ẹ jẹ́ kí ojú yín kó focus sí mi. Èmi àti man kan a pàdé ní filling station, a fẹ́ repo. Ó wá sọ fún mi pé kí n máa wo epo tá à ń rà nísìnyí, price ẹ̀ máa lọlẹ̀. Wọ́n ń tà ní 900, ó sọ pé ó máa lọ sí 500. Ibẹ̀ la wà. Epo yẹn, ká tó mọ̀, ó ti di 1,500.
Jesus is Lord.
Ipò di one five. Ẹ tó wá ṣẹlẹ̀, kí ló yẹ kí n ṣe? Ó yẹ kí n ti tàkìtì.
Ẹ ah.
Mi ò tiẹ̀ ṣí eyín débi tí mo máa tàkìtì.
Ó já mi lára jẹ.
Ẹ understand ni.
Ẹ pé kí n.
Ẹ ní sùn, ẹ jẹ́ n tún sọ. Èmi àti man kan.
Ẹ please, ẹ fọ̀rọ̀ máa yẹn lẹ̀, inú máa yẹn, inú ẹ̀ ń bí mi. Ayé epo ń bí àwọn èèyàn nú báyìí. Epo ń bí yàn ní ẹni kí n máa rẹ́rìn.
Ẹ calm down, ẹ calm down, Ẹ calm down.
One five. Please give another one. another one.
Now calm down, calm down.
I want to laugh. Another joke.
Ẹ ká ẹ ní sùúrù, ẹ máa wò mí nísìnyí, ẹ máa rẹ́rìn. Are you alright? No, I am all left. Ah ah. Are you alright? Ah, no, I am all left.
Ẹ bá mú owó mi. Ẹ bá mú owó mi.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ayé ọ̀rà inú àyàmọ́ left ní kí ni? Ẹ bá mú owó mi.
Ṣé kò pa yín lẹ́rìn ni?
Ọ̀pọ̀ mi lẹ́rìí bó rí ọjọ́ wa ń bí.
Ẹ ti sọnù gan-an. Ah, ẹ ní sùúrù. Màá sọ last one yẹn nísìnyí.
Bá mówó mi o.
Ẹ gbúdọ̀ rẹ́rìn nísìnyí.
Tó bá pa mí lẹ́rìn-ín o.
Ẹ má worry, ẹ calm down.
Wọ́n má jẹ́ ń pa yín.
Ẹ wò mí, bàbá mi ò lè bẹ́. Ah. Ìyá mi ò lè bẹ́. Ah. Èmi nìkan mo lè bẹ́. Bẹ́ẹ̀ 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 lọ́mọdé bẹ́ẹ̀. Now, I go talk am for another language. My papa no fit fly. Ah, my mama no fit fly. Na only me fit fly. Fly, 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 small pikin, fly.
Ẹ bá ń gbówó mi sẹ́, máa fún yín lóko. Ẹ jẹ́ fẹ́ ìjọ òṣònú ń bínú, inú òṣònú ń bínú.
Ah, calm down now, calm down now. Ah, Osonu, calm down. Ah.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ìwọ ló ń rẹ́rìn ìwọ kí ló ń ṣe ẹ́? Máa ń gbó mi.
Kọ́tẹ́ ṣe ń pa mí lẹ́rìn náà.
Máa ń gbó mi, òṣònú onú bí mi. Give my money, I go kill you.
Calm down, no refund.
You give my money.
No refund.
À ń gbówó jọ, no refund.
I no like this one, Mr. Man. I no like am o.
Jẹ́ lọ wá nǹkan ṣe. Ìgbẹ́gbẹ́ màmá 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 jẹ́ fi mi gbẹ́.
Baba, get out, jare.
Get out, tó jẹ́ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ó jẹ́ lọ kàwé.
Go find something do.
Kí ló ń ṣe?
Your mind no sweet. You no go sweet again. Get out.
Orí ẹ bàjẹ́, òní pẹ́ ń lè yìí. My papa no fit fly. My mama no fit fly. Fly, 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 your small pikin fly. Bàbá máa rẹ́rìn máa tákìtì. Small pikin kò bá die dànù. Small pikin die. Owó ṣe rí comedian, ṣé comedian yìí lè? Èmi gan lè para mi lẹ́rìn.
Wetin be this? Wetin be this? Wetin be this?
Mo ti gbà pé mo lè ríra mi. Má jẹ́ ń para mi o. Yé, má jẹ́ ń para mi. Ó jẹ́ kí ni? Ó pàkàtọ́. Wo mọ́tò yẹn reverse. Hey, hey, look here. Hey, mọ́tò in reverse. Yes. Oh my God. Mọ́tò in reverse, ó máa gbá iná. Hey, hey. Oh my God. Ọ̀pá mo kí ló ń ṣe yín? Ó pààyàn kẹ̀. Nígbà tó sọ́ọ̀rì yẹn lẹ́yìn mọ́tò ẹ̀ ni.
Ẹ pààyàn jáde.
Ah, kí ló mí?
Ìgbà mo sì dáhùn, mo dáhùn, mo dáhùn, kò kúrò bẹ́ẹ̀, mo sì gbẹ́ dànù.
Wọ́n lè jẹ́ wẹ̀rẹ̀ náà, kí ló ṣe yín gan-an? Ìwọ náà, kí ló ń mú wọn náà? Nígbà tí wọ́n ń tẹ ọ́nù pé kí ló tó kúrò ń bẹ̀?
Wèrè ní mi, ẹ má jẹ́ sí ti mi. Wọ́n fẹ́ yàn mí jẹ ní, wèrè ní mí. Oògùn gbọ́, wèrè ní mí.
Ẹ̀yin náà sì wà dẹnu lẹ̀, ṣé wèrè wà sọ pé wèrè lòun ni?
Orí ẹ bàjẹ́, òun mú dẹ́nu àbí idiot ni ẹni.
Bàbá yìí náà sì.
Dáná sọ ọjọ́ ọjọ́ jẹ́ tuntun sọ, kí ló mí? Nígbà tó lè sọ pé ṣé wèrè sọ pé wèrè lòun ni?
Parọ́ ni, kì í ṣe wèrè.
Kí wàá lọ wá dìde dìde jẹ́ dìde. Kí wàá lọ wá fẹ́ báyìí?
Tó bá lè ra mọ́tò fún mi.
Kọ́ ra mọ́tò fún ẹ. Wọlé máa lọ. Ó ń ṣe èrè kúrò. Gbẹ́sẹ̀ kúrò àbí orí ẹ bàjẹ́ ni. Irú nonsense wo ni?
Ìpàdánù. Ìwọ kọ́ dànù mọ́tò.
Tẹ̀lé mi wò, máa lú ẹ bàjẹ́ ni. Ìjẹ́ àánú ẹ ń ṣe mí. Okay, well done. Wèrè ní àbí?
Ìmọ̀ tẹ̀lé yín, àbí lówó.
Máa wọlé.
Ìmọ̀ tẹ̀lé yín.
Wà á kàn l'accident.
Ìmọ̀ tẹ̀lé yín lánàá ni. Ìmọ̀ tẹ̀lé yín.
Máa lu wèrè eléyìí.
Ẹ lù mí, ẹ fún mi.
Orí ẹ bàjẹ́. Orí ẹ bàjẹ́ ni. Ẹ bá ń pa.